Rí aáyan ògbufọ̀ gẹ́gẹ́ bí òkè ìṣòro. Èyí sì mú kí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ máa fìdí rẹmi ní àwọn apá ibi tí a mẹ́nubà yìí. Kí ni aáyan ògbufọ̀? Èyí ni akitiyan láti túmọ̀ èdè kan sí òmíràn. Yálà a túmọ̀ èdè Yorùbá sí èdè Gẹ̀ẹ́sì tàbí èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Àpẹẹrẹ kan rèé. The old woman has kicked the bucket. Èyí túmọ̀ sí ìyá àgbà náà ti kú. Nínú irú àpẹẹrẹ yìí, a ṣàkíyèsí wípé kicked the bucket tí a lò níbẹ̀, ó jẹ́ àkànlò èdè, èyí tó túmọ̀ sí kí ènìyàn kú. Torí náà, kì í ṣe wípé ìyá arúgbó náà ti gbá ike ìpọnmi, bí kò ṣe wípé ìyá arúgbó náà ti kú. Tí wọ́n bá tún wá sọ wípé obedience is better than sacrifice, kí ló túmọ̀ sí? Mo fẹ́ gbọ́ ìdáhùn yín ní section tí ó wà ní ìsàlẹ̀ yẹn, ìyẹn comment section. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ gbọ́ ìdáhùn yín ní ìsàlẹ̀ comment section. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kí a sọ ohun tí ó ṣeé ṣe kí ògbufọ̀ ohun tí a sọ yìí kí ó túmọ̀ sí. Mo fẹ́ kí a sọ ohun tí ògbufọ̀ "the woman has kicked the bucket" tó túmọ̀ sí ní èdè Yorùbá.